العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. آمين يا الله.
صلى اللهم وبارك عليه
وسلم.
وعلى آله وصحبه وسلم.
صل اللهم وبارك عليه وعلى آله وصحبه وسلم. آمين يا الله.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ààyè tí a wà yìí, gbogbo wa ló yẹ kí a jọ máa wí bẹ́ẹ̀ lápapọ̀. Bàbá bá máa ní àánú. Ẹ jẹ́ ká dúpẹ́ náà lẹ́ẹ̀kan sí i.
الحمد لله.
Pé ògbóró Oǹdó lọ́lọ́run ti padà tó yọ bàbá Lágbàjì. Bí lọ́ọ́ ní ṣe tó, bàbá Lágbàjì kan ṣoṣo náà ló wà ń bẹ̀. Àwọn ló sì máa yé èèyàn tó di èèyàn nílé àdára níwájú bàbá àgbà Lágbàjì. Kò sẹ́ni kan tó kúrò mẹ́tò lọlé rẹ̀ tó gbé orúkọ òun lọ síbẹ̀ tó wá gbé kọ́ ara ẹ̀. Ẹ̀yà arúgbó lọ́wọ́ wá kù. Ẹ̀bùn ní iṣẹ́ kó débẹ̀.
حياكم الله.
Àwọn òye káwọn àtẹ̀yẹ̀ kì í ṣiṣẹ́ débẹ̀. Àánú Ọlọ́run ló lè fi bùn yẹn bí oyè ìbú wa. Pé Ọlọ́run kùn yín ní Lágbàjì, ẹ̀yà arúgbó ẹ dúpẹ́ dáadáa.
الحمد لله رب العالمين.
Kí Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, Ọlọ́run sàlékún rẹ̀ fún àlejò wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ẹni rere níwájú ànábì, bíṣẹ́ bíṣẹ́ náà máa sọ̀rọ̀ èní tọ́rọ̀ ọ̀ṣẹ́ ni wọ́n pè wá sí.
حياكم الله.
Àyà tí wọ́n fún wa pé ká wá sọ tá a gbọ́ yé pa ẹ̀, wọ́n àní ká wá tù. Kò sí àfáà tó lè tú Kùránì. Ìmáàmù Ali ló sì sọ bẹ́ẹ̀.
رحمه الله تعالى.
Ó ní látàkùlé áza máa ń kọ́ lẹ̀ bọ́ tó bá fẹ́ tó Al-Kùránì má sọ pé tọ́lọ̀ wí ni. Báyìí fàkúlẹ̀ áza máa ń fa yín tún mi kàwé sọ pé tí mo gbọ́ yé mi. So bí sẹ́bi iṣẹ́ ni ọ̀rọ̀ tòní tí bàbá Lágbàjì pè wá fún. Àwọn tíṣẹ́ sọ di ẹni rí níwájú ànábì, àwọn ni wọ́n ń pè ní sọ̀hábà. Iṣẹ́ ni wọ́n ṣe iṣẹ́. Ìran èèyàn mẹ́ta sì ní wọ́n jẹ́ sàábé níwájú ànábì. Àwọn kan wà, wọ́n fojú ka ànábì, wọ́n bá ànábì, wọ́n sì gbà. Wọ́n kí sọ̀hábà ni wọ́n. Ìran kan làwọn. Ìran kan wà nínú wọn, àwọn tí wọ́n tún kọ́ yẹn. Sọ̀hábà làwọn náà. Iṣẹ́ yìí náà wá sí láti gbọ́dọ̀ máa kí wọn. Lẹ́yìn ọ̀gá wọn tó lè sọ̀rọ̀ wọn bá kan, ẹni tó lè sọ̀rọ̀ wọn bá kù sí lókè pẹ̀mọ́ abọ́bá tó dá wọn. Ọlọ́run sàlékún kẹ́ gbogbo wọn.
آمين يا الله.
Ọlọ́run wọlá tí wọ́n ní ìlú Ìlọrin, ilẹ̀ àwọn ẹni Ọlọ́run tó yẹ gbogbo àwọn tó rí báyìí. Bàbá wa gbà Shehu Ali.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Tajul Adab.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Tajul Mu'min.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Lágbàjì.
رحمه الله تعالى آمين.
Bàbá wa Tẹ́líṣe.
رحمه الله تعالى آمين.
Bàbá wa Lájí Àgbà.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Lágége.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Gbìdọ́mà.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Níṣòro.
رحمه الله تعالى آمين.
Bàbá wa gbà Ṣéwù Yẹ̀kú.
رحمه الله تعالى آمين.
Àtàwọn ẹni rere tó bí àfa wa Lágbàjì tòní.
رحمه الله تعالى أجمعين آمين.
Ọlọ́run má sábà wa kẹ́ gbogbo wọn.
آمين يا الله.
Á padà wá síkàlẹ̀ yìí. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Oǹdó.
شيخ.
Ẹni tó bá fẹ́ dàgbà kó bẹ́ẹ̀.
شيخ.
Ẹni ó pé mẹ́ta.
شيخ.
Wallahi.
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá ẹ̀kọ́ àgbà. Àwọn ni mo ń wò láti ìgbà tí mo ti dé. Àwọn ni mo sì lọ kí pẹ̀lú ìgbà búbú.
Pẹ̀lú kan fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá rí àwọn àgbàlagbà báyìí tó wá jù tó ti ṣe Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ máa sì máa lára wọn. Bí gbogbo Oǹdó yìí ṣe tó yìí, bàbá tán kọ́ ṣe ni. Bí o bá ṣe tẹ̀sí bí wọn à ní ṣe. Bí o bá rúkú wọn à ní rúkú. Bàbá wa dúró ti ṣe Ọlọ́run lára nǹkan ní wọn. Ọlọ́jọ́ mi yóò kù sí.
آمين يا الله.
Ọlọ́bùnrin lálàáfíà sí.
آمين يا الله.
Á sì kí ẹ̀sìn ọlọ́bùnrin sí.
آمين يا الله.
Ẹni mo fi kí gbogbo àwọn àfáà wà níkàlẹ̀ tí wọ́n dúró ti iṣẹ́ Ọlọ́run lára àwọn àfáà. Bí a bá máa àfáà wa gbà Lágbàjì. Tá a bá wà ní ààyè wa lọ́hùn, tá a bá ń sọ̀rọ̀ yìí, kálukú ló ní bíbí.
Ó wá kẹ́ni tó ní bíbí rẹ̀. Àwọn tó dúró tì yìí, bíbí rẹ̀ náà ń retí lára yín tó rán kó wà ń bẹ̀. Ọba tó yọrí wàhálà àwọn ẹni àná lára yín, gbogbo ẹni tó dúró tì í pẹ̀lú àníyàn tó má, Ọlọ́run yọrí wàhálà tí wọ́n náà sáyé.
آمين يا الله.
Bákan náà, mú kí àfa wa gbà Fasihu Rizan.
دام الله حياته.
Onímọ̀ púpọ̀.
الله حياته.
Onímọ̀ púpọ̀, ẹni tí kìí ṣe kéta, ẹni tọ́lọ́ ń kùn aláàmàlẹ̀ kúlù kí wọ́n wílà sí.
علام الكل.
Ẹ̀ ń bẹ́ẹ̀ dáadáa.
علام الكل.
Tó bá ti rí bàbá mi tí bá ti ń sọ̀rọ̀, ọmọ àgbẹ̀lẹ̀ ifá yìí mà nínú mọ́lẹ̀ tọ́lọ̀ ń kún Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá ní bóòlù ní Ògbómọ̀ṣọ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ wẹ́yìn ìgbésẹ̀ wà mẹ́.
حياكم الله.
Mo fi jókòó ìtọ́rọ jẹ́ káwa ní omi ńláńlá kan tá dálẹ̀ táwa gbé ní wá bẹ̀. Ọ̀rọ̀ tó máa ń sọ wọn máa ń sẹ́ o. Ẹ gba 12 billion, ẹ gba $10 billion, kì í sàwádà o.
حياكم الله.
Máa ń sẹ́, máa ń sẹ́, wàláhì máa ń sẹ́. Bákan bẹ́ẹ̀ lọ́wọ́ yà yín ni pé ọlọ́mọdé àjẹjọ́ Ọlọ́run lára yín.
آمين يا الله.
Mo kí púpọ̀ pé wáyé lẹ́lẹ́ Hamas.
إن شاء الله.
Mo kí àwọn afá wa láti Addison.
أدام الله حياته ودولته. آمين.
Táwa dá ọmọ ìyá wa lóhùn bá a ti dé àti kí Ọlọ́run lára yín láti gbàtà ti dé. Ẹni tẹ̀sán wọn lù pọ̀. Abájọ tẹ́ fi máa kórè ara. Àwọn abẹ́rẹ́ fi má kà ṣeré rárá. Ẹ wá gbé wá síbẹ̀ gẹ́gẹ́. Àbá gbogbo ń tá a ti tọrọ fún wa àti táwa náà ti tọrọ fúnra wa, ọlọ́mọsá fàṣẹ sí.
آمين يا الله.
Wáyé lẹ́lẹ́ Hamas.
إن شاء الله.
Mo wá kí ọkùnrin, mo kí obìnrin níkàlẹ̀ yìí, ẹ̀yin yẹn ńláńláńlá lábẹ́ tẹ́ǹtì lọ́tún lọ́sì níwájú lẹ́yìn, mo kí ń pé wáyé lẹ́lẹ́ Hamas.
إن شاء الله.
Àwọn Ìlọrin Emirates.
أدام الله حياته ودولته. آمين.
Ọmọ Ìlọrin tọ́lọ́ ń fi ọrọ̀ ajé wọn sóńdó, táwọn náà wá kún sí Ọlọ́run lọ́wọ́ ń bí. Ọlọ́mọsá wà pẹ̀lú gbogbo yín o.
آمين يا الله.
Ìlọrin ò ní dàrú mbẹ̀.
آمين.
Oǹdó yóò sì ní dàrú fún yín.
آمين يا الله.
Mo kí n pé wáyé lẹ́lẹ́ Hamas.
إن شاء الله.
Kí n tó wọnú háyà tí wọ́n ní ká sọ̀rọ̀ ń pa ẹ̀, mo kí àwọn afáwa látàrí gbà mí.
أدام الله حياته ودولته. آمين يا الله.
Bá a ti gbọ́dọ̀ kí inú ni nítorí àtẹ̀lé àwọn afáwa, àwọn afáwa làwọn náà. Àwọn afáwa àgbà ní Oǹdó.
أدام الله حياته ودولته.
Bàbá wa àgbà lágbàjì, ìmọ́lẹ̀ Ọlọ́run pọ̀ lára yín púpọ̀. Gbogbo ọmọ tábà bí rere tó bá fẹ́ yá re, kó wá ya fọ́tò yín. Àìrí kan ṣe kan kó mú yín délé kéwú. Ọmọ èèyàn ńlá ni. Ó wá jọ mí lójú bẹ́ẹ̀ ṣe wá gbé láwà ní bàbá lágbàjì kó tó padà wá di ìjọba ní
Ilẹ̀ yìí ń lò.
Mo fẹ́ pè wá àkíyèsí wa. Ọ̀jọ̀gbọ́n kan ló sọ bẹ́ẹ̀, ó ní lẹ́tọ̀f án bí ṣàkìlíkà. Gbogbo ẹni tí ẹ fi ẹwà sọ̀rọ̀ ayé tó ṣe pé gbajúmọ̀ ní ẹ̀ lè wọṣọ tó rún. Òǹdó àfáwọn àgbàlagbà jíta wá pé tì í, ọmọ ilé ńlá padà lọ jù sílé kékeré, tó wá ti ilé kékeré gbé ńlá wá sílé bàbá rẹ̀ yóò. Tó wọ́n tún tí wọ́n mú bàbá àgbà alágbàjì kúrò ń bí, tí wọ́n ní kí wọ́n lọ sí Ìlọrin, níjọ́ tí wọ́n dé Ìlọrin, tí wọ́n máa wò ní pé kí lẹ fẹ́ kí n dà ń bì. Nípa fẹ́ kẹ́ ẹ̀dá náà lè padà wá dà yìí.
حياكم الله.
Tó sì jẹ́ ẹ̀dá nípa ìríra yín. Wọ́n ikọ̀ oúnjẹ yín papọ̀ nínú bí tó ti fi ẹlábọ̀ omi ọ̀tọ̀, abọ́ jẹun ọ̀tọ̀, ibùsùn ọ̀tọ̀. Àwọn àlọ́ jù yín sáà níbi tẹ́tí máa jẹun pọ̀, ẹ̀ sì kórìíra.
الله.
Gbogbo ọmọ ilé ńlá tó bá fẹ́ di èèyàn ńlá, ẹ lọ sọ fún pé láàtẹ̀ àrùn.
بشكلك.
Má ṣe fáàrí pẹ̀lú fọ́tò àwọn tó bí ọmọ. Kò wúra rẹ títí kò ní wà ló fáyìn tó báyìí, ó padà jìyà. Lẹ́ẹ̀nẹ́kẹ́ lẹ́ń ta àlùkò. Torí bó ti fáyìn yẹn tó gbajúmọ̀ yẹn, lẹ́ẹ̀nẹ́kẹ́ wọ́n kó dára rẹ bẹ́ẹ̀.
لم تخلقه.
Ó lè ṣe fáàrí pẹ̀lú ẹwà. Bí bọ́lọ̀ ti dá ẹni. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀tẹ́fọ́ àríbílẹ̀ ṣàbíkà, má ṣe fáàrí pẹ̀lú òun tó ti jáde. Ẹ púfù àwọn tó bí yín, ẹ púfù ara nínú ayé láyé padà dúró tì í.
حياكم الله.
Gbogbo ẹni yóò ti ń bá ń sọ pé bí ìran àwọn ti tó ní, ẹ sọ fún ìtàn wípé lè anẹ́ká lẹ́nu tààtàríkà. Ìwọ́n kò sẹ̀ sára rẹ sílẹ̀. Ọlọ́run ló fún ẹ ní ẹ̀sà bí àwọn tí ó bí ẹni.
حياكم الله.
Wà iná iftahal bí àlàkíkà lè anẹ́ká tẹ̀sán wa. Ó lè ṣe fáàrí pẹ̀lú wà rẹ. Ìwà náà pèsè lára yín. Ìwà ni. Ẹ gbé fáàrí wọ̀. Níjọ́ tó yẹ kẹ́ tẹ̀ ẹ tẹ̀. Níjọ́ tó yẹ kẹ́ ru omi ẹ ru omi. Gbogbo tí ń dúró tèyí rè o. Ẹ padà wá kó lẹ́yìn nìkan, ẹ padà wá di ìjọ. Kí ni ìjọ náà?
قوم كرام كالكواكب في السماء.
أكرم بهم في معشر الأبرار.
هم جيش رب العالمين وحزبه.
وهم هداة لمناهج الأبرار.
Wọ́n wọ́n yóò dáàtù fìmẹ́ni àti àbúrọ́hìrì.
وهم هداة لمناهج الأبرار.
هم كرام كالكواكب في السماء.
Ẹ ti wá di ìjọba yìí. Àbí kìí ṣe ìjọ lélẹ́yìn?
Ìjọba.
Ṣé kàkà lè dáwọ́ ilé iṣẹ́? Ìjọ ńlá lẹ ti wá dà yìí. Bí kíni?
أكرم بهم كالكواكب في السماء.
Ìjọ yìí ismu samahi ni tásẹ̀ rẹ̀ wà lókè. Táwọn jòkó lẹ̀. Ẹnìkan kí ń pa àṣẹ èèyàn tó pọ̀ tó báyìí. Àṣẹ rẹ̀ ní títí wá ilẹ̀ kọ́ òkè ní ti wá tó kíni.
أكرم به في معشر الأبرار.
Àkìní bí ọlọ́pàá ilé pẹ̀lú farabolẹ̀ fáwọn àfa. Bábá níta lẹ́ni náà tó ṣiṣẹ́ yẹn ní bàbá wa àgbà mọ́fọ́lọ́wọ́ sọ ni. Ẹ sì máa bẹ̀ láti jẹta dáná látàrí kò ẹ sì wọ́n bẹ̀rẹ̀ yìí. Ọba mi ò ní lòun yé kí yín má àbẹ̀rẹ̀ mi.
به في معشر الأبرار.
Wọ́n bá ń bẹ̀rẹ̀ pé ta lè yẹn yín ẹ ti wọnú ẹ o. Fi máa ṣẹ́ni àbúrà tá máa ń ka àwọn àbúrò ọ̀rùn nínú ayé. Àfa àwọn àgbà lóògùn ti wà mẹ́. Ẹ wá wọbẹ̀ lásán nínú àwọn àbúrò ọ̀rùn tó ti pé ákìrì bìí.
في معشر الأبرار.
Àpọ́nlé gbé wọbẹ̀ torí kíni.
هم جيش رب العالمين وحزبه.
Gáìsù Rabbil alamina. Ọjà tẹ́ ń yìí, Ọlọ́run ló gbìn. Ọba tó ní ló lọ, olólọ yín kalẹ̀. Bẹ́ẹ̀ ni a bá fojú pé sóun náà yìí tó bá fi wò yín, yóò sì fọwọ́ Ọlọ́run lára yín. Ọlọ́run yọ̀ sí i torí kíni.
وهم هداة لمنهج الأبرار.
Wọ́n mọ̀ ní hudatu. Ẹ wá sọ pé mọ̀nà. Ìmọ̀nà Ọlọ́run lẹ́ ń béèrè. Gbogbo àwọn ńlá ńlá tẹ̀ ń pè láti ẹ̀ka tán dànkan lẹ̀ yìí. Ọba mi náà wò lára yín. Ọba tó wà wò yín náà kò ní sọ pé òun tó ń bẹ̀ mọ́.
آمين يا الله.
Máa wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ń wí. Bá ń pè òkè àgbà. Afá ló ń do òkè àgbà tọ́lọ́hún gbé kò kẹ́ má padà jábọ́.
Àmín òkè àgbà.
Àmín wí.
Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Òkè àgbà.
Bálágbàdì.
Òkè àgbà
tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́. Àmín òkè àgbà. Lágbàdì. Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Àyíká òde.
Kì í gbọdọ̀.
Bá ọlọ.
Kì í bọ́lọ̀.
Dání dání.
Dání kì í padà mọ́lá ẹ̀ ó lò lẹ́yìn pẹ́. Òkè àgbà.
Lágbàdì.
Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Àyíká òdo.
Kì í gbọdọ̀.
Bá ọlọ.
Kì í bọ́lọ̀.
Dání
Dání dání kì í padà mọ́lá ẹ̀ ó lò lẹ́yìn pẹ́. Òkè àgbà.
Lágbàdì.
Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Igbó ajá.
Kì í padà.
Igbó ajá.
Kì í padà.
Ariwo ọlọ.
Kì í bọ́lọ̀.
Dání dání.
Kì í padà mọ́lá ẹ̀ ó lò lẹ́yìn pẹ́. Òkè àgbà. Lágbàdì. Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Òkè àgbà.
Lágbàdì. Òkè àgbà tọ́lọ́hún gbé yìí kò kẹ́ má padà jábọ́.
Láíláí.
Àmín ya Allah.
وإلى الحمام.
Insha Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ayà Ọlọ́run. Wa laysa lil-insani illa ma sa'a.
وأن سعيه سوف يرى.
ثم يجزاه الجزاء الأوفى.
وأن إلى ربك المنتهى.
Ọ̀rọ̀ sẹ́ni. Afáwọn àgbà ayíta wá ìjọba ìpìlẹ̀ wá ṣe mẹ́.
Wá ṣiṣẹ́ yìí. Iṣẹ́ méjì ló wá wà. Èyí tó bá ṣe ní méjèèjì ló fún ẹ ló kọ. Ẹni tọ́lọ́run béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tí ò ní kéèsì pẹ̀lú Ọlọ́run láyé náà lẹni tọ́lọ́run dá kí òfin làákàyè. Ẹni tó bá ti lè wáyé, tọ́lọ́run bá ti lè bùn ní ó ti dáhùn kó. Alwajibu ala al-aqili lusumu tawakkul ala man takaffala bil arzaq. Istawakkul huwa nizamu al-imani wa qarnu tawhid wa huwa sababu al-muwaddi ila nafli al-faqri wa wujudi raha.
حياكم الله.
Iṣẹ́ ni ó sọ ní jẹ́ ní rí. Iṣẹ́ náà sì ni ó sọ ní di iṣẹ́ wa ní méjèèjì tó wá lórí.
وأن ليس للإنسان إلا ما سعى.
Ara yẹn ní kọ́ọ̀sù wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn àfa ní ìsáni yẹn wọ́n fàmọ́ra wọn lọ́wọ́ pọ̀. Àwọn àfa àwọn kì í jiyàn. Ìmọ̀lẹ́ nítorí òní kéwú lẹ́ẹ̀mọ̀. Gbogbo ẹni tó bá sì kò sí sáfù oníkéwú ọmọ kéwú àsìtáni. Gbogbo àfa tó bá ń púrúfù kéwú ẹ lọ wo kò lè lábọ̀. Ìmọ̀ làwọn ẹni lé máa kéwú irinṣẹ́ ní téèyàn máa ń lò débi mímọ̀. Ó lè tìyàn lọ náà. Bí a bá dúró lágbára pé kéwú yìí ó ní kéwú àmọ́ ò ní lò. Ẹni tí ò lo kéwú ni wọ́n ń pè lóní kéwú kódà tó bá pọ̀. Àwọn tí wọ́n ń lo kéwú ni wọ́n ń pè lóní mímọ̀. Àwọn afọ àwọn kì í jiyàn, wọ́n máa ń yára wọn ní mímọ̀ yìí. Alaysa lil insani
إلا ما سعى.
Tọ́mọ nìyẹn ní láyé yìí tó gbáyé ṣe tí ó gba ìṣan rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run illa man sha'a, àfi tó bá ṣe. Iṣẹ́ wo ló ń ṣe lọ́wọ́ báyìí? Ṣiṣẹ́ tó lè lábọ̀ lára ẹni àbí iṣẹ́ tó ní lábọ̀? Kí má kúrò lágbẹ́rin ibi táwọn afáàyàn ní sí fàǹfà wà ń bẹ̀. Ìsọmọnìyàn tó bá kúrò láyé, iṣẹ́ tó ṣe tó tún lè máa jẹ́ lẹ́yìn ìgbà tó ti lọ tán. Àmọ́ ẹ̀kọ́.
وأن سعيه سوف يرى.
Abàmì ní amáyílẹ̀ fàáyé mi anna sáyàwó sawfa yura. Gbogbo tó bá wuli ó ṣe irú iṣẹ́ láyé, ìbáàjẹ́ dáadáa, ìbáàjẹ́ àìdá, sáwfà yóò padà rí.
يرى.
Níjọ́ tẹ́lẹ̀ bá ti lè kúrò, a máa fi hàn kí o ti ṣe báyìí, o ti ṣe báyìí, o ti ṣe báyìí tó kí ni.
ثم يجزاه جزاء الأوفى.
Wọ́n wá lọ mọ̀ pé gbogbo tó ń ṣe yẹn yìí sáà. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn fún òlè san o, àmọ́ ọba tó ní wọ́n lè san. Àbáwọn àgbàdo gbogbo àwọn tẹ́ ti dùn nù yìí má ṣe pọ̀ tó mi, gbogbo wọn tí ó san, àmọ́ ọba tó dá wọn tì í tẹ́ ti ṣàánú ọba mi yóò san. Súnmọ́ ìlú
يجزاه الجزاء الأوفى.
Ọ̀sẹ̀ san iṣẹ́ eré jasáhàlẹ̀ àwòfá yóò san ní pípé. Ó san ní pípé ní báwọn tó bí ní lọ́wọ́ fi yọ yín lára wọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní san tí ní nàgẹ́ ti jókòó ní tẹ́mọ̀ wò lára àwọn ọmọ tẹ́bí.
وأن إلى ربك المنتهى.
Ìlà rabbika al-muntaha. Ìjọ tí sẹ́ wàá parí níjọ́ sẹ́ni bá kú. Ìjọ tí wọn kì í ṣe fún sẹ́mọ́, ìjọ tí wọ́n bá ti gba ẹ̀mí iṣẹ́ parí lọ. Ìtí mo gbọ́ nínú ibi àyà yẹn nìyẹn. Irúṣẹ́ wo wá ló fẹ́ ṣe kúlì?
اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ọba ní ìpínlẹ̀ ìgbésẹ̀ wọn ló fẹ́ ṣe ayé ló ti wáyé.
اعملوا.
Bẹ́ẹ̀ láti wáyé ń ṣiṣẹ́ ni. Àbáwọ̀ àgbàlagbà jì lóńdó, àwọn ẹni kí n sọ, nípa ọ̀rọ̀ Ọlọ́run tó sọ, ó ti dáyé ìmálù.
اعملوا.
Máa wá ṣiṣẹ́ o.
فسيرى الله عملكم.
Gbogbo ẹni tẹ́ ń fọ orúkọ yẹn lẹ́kún, tẹ́ ń fọ ọ̀sán pa yẹn lẹ́rìn, fasayara Allahu.
عملكم.
Ọlọ́run wo sẹ́yìn. Gbogbo tó fi ń bá yẹn lọ́wọ́ tó ti parí rẹ̀ láti inú ilé mi, Ọlọ́run dá mọ̀.
وسيرى حياكم الله.
Àwọn tó ń lò ó fún ni wọn mọ̀. Ìmálù máa ṣe.
وسيرى الله عملكم.
Àwọn aláàmọ́ Ọlọ́run mọ̀. Lẹ́yìn tó wà mọ̀.
وستردون إلى عالم الغيب والشهادة.
Fọ́tò túnà àtẹ̀yìn ọ̀sẹ̀ fún àtiwọ́ tó ń ṣe, Ọlọ́run wa darí padà sí gbangba ayé níjọ́ kan ṣoṣo ló àwọn fi hàn wípé lágbájá bayé jẹ́ ẹ kíyèsí ẹ̀yin ẹ̀ mọ́ ìdí dàmà pásítọ̀ dúnà.
إلى عالم الغيب والشهادة.
Ọlọ́run bá fẹ́ dájọ́, ẹ̀yin àtẹ̀mọ́lẹ̀ àtẹ̀yìn ọ̀tẹ̀mọ́lẹ̀, Ọlọ́run jọ̀bi ara wọn, ìwọ ló tẹ̀ kó kàn mọ́ ní. Torí kí ni?
فينبئكم بما كنتم تعملون.
Ẹ bí kún àwọn wa fún yín ní rò pé lágbájá ó ṣe báyìí ní ẹ̀ mà. Ọjọ́ ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ àtẹ̀mí náà, iṣẹ́ tá à ń ṣe ẹja kíyèsí, wọ́n padà pílé rẹ̀.
Torí kí ni?
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Agbára àgbàlagbà tí àwọn náà ní kí n wí.
حياكم الله. من كان
Wọ́n gbàgbọ́ ẹni yòówù tó lè pé máa kẹ́ ẹ̀ lórí yìí.
يرجو لقاء ربه.
Gbogbo ẹni tó bá máa pé agbára àwọn ò lè gbé kú. Gbogbo ẹni tó lágbára ẹ máa kó kò lè gbé kú o. Súnjọ́ ló wà. Súnjọ́ ló wà. Wọ́n lè bẹ̀ sún, wọ́n lè bẹ̀ sẹ́ńdẹ̀. Kò lè gbé ara kò sí gbé kú dé. Súnjọ́ ló wà. Gbogbo ẹni tó bá máa fẹ́ kú níjọ́ kan.
من كان يرجو لقاء ربه.
Wọ́n lè kọ́ ọ̀rọ̀ bí ìpàdé Ọlọ́run ikú ni. Ẹni tó bá ní kú kò ní pàdé ẹ̀.
حياكم الله.
Gbogbo ẹni tó bá máa fẹ́ gbáyé tẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ tẹ̀ máa ń ṣe yẹn kí èsì torí pé máa kẹ́ náà.
يرجو لقاء ربه.
Ọba fẹ́ ní sinmi nínú ikú kí lẹ́ máa ṣe.
فليعمل عملا صالحا، عملا صالحا.
Àwọn ọmọ ìṣẹ́lẹ̀ àfọ̀dọ̀ yìí. Ẹjá pọ̀ sí lágbàjì yìí, lágbàjì tó mú kiri yó, tó mú ẹlẹ́bọ, afá lágbàjì, wọ́n mú ẹlẹ́bọ tí wọ́n mọ̀ yí pé nílé wọn, wọ́n máa sóòsà mẹ́. Wọ́n mú kiri yó tí máa ń pàtẹ́wọ́ ní ṣọ́ọ̀ṣì. Wọ́n sì mú ọmọ lè máàmù mọ́sálásí, wọ́n wá dà wọ́n pọ̀, wọ́n tọ́ wọn.
فليعمل عملا صالحا.
Kí la fẹ́ fi gbàgbọ́ pé mùsùlùmí ni ọ́? Ìgbà kí ló fi polówó ànábì? Kí ló fi júwe pàfà ni ọ́? Ìwà ni kì í ṣe kéwú. Ìwà làbá ló lò. Bí gbogbo àwọn tó ń gájẹ́tì náà là ń rí ẹni tá sọ̀rọ̀ débi àrí. Ó túmọ̀ sí pé ẹ kórìíra bá ànábì ti ṣe nù. Ẹni ẹ bá fẹ́ pèsè sìn agídí kọ́, ìwà yín yóò mú un ṣe. Tó bá níwà tó dára lára yín yóò gbà. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń gbáyé ṣiṣẹ́, ẹni gbàgbọ́ ọpẹ́ pàdé Ọlọ́run fálẹ́ àmẹ́lì.
عملا صالحا.
Ẹ̀ka ilé ṣiṣẹ́ rẹ̀ ni.
ولا يشرك بعبادة ربه أحدا.
La yushrik bi ibadati rabbi ahada.
ولا يشرك بعبادة ربه أحدا.
Ó ṣe forí kalẹ̀ fún ẹbọ nìkan ló ṣá. Gbogbo ẹni tí ń gbégi dáná nìyà, ọ̀n bí sí Ọlọ́run lọ́wọ́ nù. Gbogbo ẹni tí ń sọ̀rọ̀ ẹni láì dá nìyà, ọ̀n bí sí Ọlọ́run lọ́wọ́ nù. Gbogbo ẹni tẹ́ ń yíwò nìyà, ọ̀n bí sí Ọlọ́run lọ́wọ́ nù. Ẹ má sì bẹ́ẹ̀ mọ́. Iṣẹ́ tó wá lábọ̀ bí Kùránì ti tunu nù. Wá kò yàn.
خير أيام الفتى يوم النفاء.
Ó ti sùn lọ.
حياكم الله.
Ayé ayé ìfàtà yawmu nafa.
خير أيام الفتى يوم النفاء واصطناع العرف أبقى ما صنع. ما ينال الخير بالشر ولا يحصد السارع إلا ما سرى. ليس كل دار يوما واحدا، ربما أخطأ الفتى ثم ارتفع.
Àbá àgbà lóńdó.
حياكم الله.
Lágbàjì. Bàtọ́lọ́ ń sọ ilé ìkalẹ̀ ọ̀rọ̀ àwọn ẹni rẹ̀ nìyí. Gbogbo ẹni tó fẹ́ máa gbáyé irúṣẹ́ Yorùbá ṣe.
خير أيام الفتى يوم النفاء.
Ọjọ́ tó dáa jù fún ọ láyé níjọ́ tó bá wúlò fáwọn ẹrú Ọlọ́run. Ṣé ń wúlò nínú ẹbí tẹ́ ti jáde ṣá? Sáwọn ẹbí yín rí ìfà yín lò. Agbọ́kó ti dáa fún yín. Àmọ́ àwọn ọmọ ìyá yín ìyà ń jẹ wọn. Ẹ̀yin lẹ́ ń ròyìn pé wàhálà lẹ́ ṣe kẹ́ tó rówó. Ẹ̀ rántí àwọn ọ̀gá yín tán dààmú jù bẹ́ẹ̀ lọ tí wọ́n rí.
خير أيام الفتى يوم النفاء.
Gbogbo ẹ̀yin tó dáa fún láyé, ẹ padà sílé yín, ẹ lọ tún bẹ̀ ṣe.
خير أيام الفتى يوم النفاء.
Ẹni tí wọ́n pè lẹ́ni láyé lẹ́ni táyé sí láyé. Tó táwọn èèyàn bá ti rí inú wọn máa dùn. Ẹ má lọ dùn àwọn èèyàn nú. Torí kí ni?
واصطناع العرف أبقى ما صنع.
Tẹ́ ẹ bá ṣe kalẹ̀ lẹ́yìn làwọn ọmọ yín ó jẹ. Ẹwọ́n tí àfa àwọn àgbàlagbà ti ń jẹ báwọn bí wọ́n ṣe ń. Ẹ dákun, kílẹ̀ yìí ń ṣe báyìí? Torí kí ni?
ما ينال الخير بالشر ولا.
Ẹnìkan ò ní í ṣe bí kó fò bojú kó fi ṣe bí kó wá lóun gba lọ́sàn-án, kò ní rí bẹ́ẹ̀.
يحصد الزارع إلا ما زرع.
Ẹni tó bá gbin ilá, ilá náà ni ó jẹ. Ẹni ó bá sì gbin ewédú, ewédú ni ó jẹ. Ẹni tó sì gbin kẹ́kẹ́ ò ní jẹ kẹ́kẹ́.
ليس كل دار يوما واحدا، ربما أخطأ الفتى ثم ارتفع.
Ẹjẹ́ àwọn ọmọ ọjọ́ ayé òní lọ, kò ní lọ.
Àyàkùnlá.
Ní tó bá gbé sílẹ̀ náà ni ó gbé lọ. Ní tó bá sì gbé lọ náà ni ó tọ́jú fún ọ. Ṣé o sáà sì ní sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹ̀dá ẹ̀ ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀ wùwá rí.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ìyá.
Ló pàtàkì jù.
Ẹni tó mọ̀la.
Àyà fọlùwà.
Ẹ̀dá ẹsẹ̀ nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀wùwà rẹ̀ nítorí ọ̀la.
Dákun
Ẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ nítorí ọ̀la.
Rẹ̀ máa ń tọ́lá ni ọ̀gbà lọ́lọ́ afáwọn ojú tẹ̀sí lẹ́jẹ̀ yẹ káwọn dáadáa ọ̀làwùsùn ló yẹ lọ.